Ìdán fúnra rẹ̀. Ọmọ, inú ń bí mi, inú ń bí mi. Ọmọ, I dey burn for head. Passport wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ah, ẹni tábẹ́rẹ́ ti lọ, abẹ́rẹ́ ti lọ kọ́nà òkú tó di. Àwọn sáfà fún agbófinró àwa. Ah, ọmọ, ah.
Bàbá, bàbá, kí ló ń ṣẹlẹ̀? Wetin dey happen? Kí ló ń ṣẹlẹ̀ gangan, bàbá mi? Kò yé wa mọ́. Ah.
Ìdán nìyí o, ìdán bàbá, ìdán nìyí o.
Ẹ farabalẹ̀, ẹ máa wòrán tí yín, ẹ máa wo games tí máa play. Ah, agbo ní agbo mi tó tàdé mẹ́yìn, agbára ló lọ́mọ wa.
Normal na.
Okay, baba. Kí wá ní next move báyìí? Wetin we go do next?
So,
Good question. Orí ẹ̀ pé ọ̀rọ̀ ló sọ. I've always known you to be a sharp bride. Ọmọ gbé mi yẹn, ọmọ tí mo fún níbọn kàkà, ọmọ yẹn la máa lọ sílé ẹ̀.
Gbé mi nìyẹn.
Ọmọ tó lòun.